Àwọn bímọ, ọmọ àwọn máa bá wọn lọ bí iṣẹ́, àwọn sùn láwọn ọmọ iṣẹ́ tó ń bá wọn ṣiṣẹ́, táwọn máa ń sanwó iṣẹ́ fún lójoojúmọ́. Ọmọ àwọn tó ti pa àwọn làwọn ń bọ́ sóun náà tún máa gbowó iṣẹ́. Bẹ́ẹ̀ ni, báwo lọ́bọ̀ sórí tí náà kí o sì ẹ̀fọ́n náà lówó iṣẹ́, bọ́fẹ́ yọ owó oúnjẹ nínú owó iṣẹ́ rẹ̀. Tó bá yẹ pé 2,000 ló yẹ kó gbà lójúmọ́, ọmọ ti jẹun 500, ẹ fún 1,500. Ṣé mọ̀ pé ọmọ mi ni, ọmọ mi ni iná lọ́pọ̀lọpọ̀ bàbá fi máa ń yan ọmọ jẹ. Àwọn ọmọ ń kọ́ṣẹ́ lọ́dọ̀ yín, ẹ̀ ń dá wọn lókòwò, ẹ̀ ń yà wọ́n níṣẹ́, ẹ̀ wá ní yẹ ọmọ yín ṣẹ́ láéláé. Ló kọ pé ibi iṣẹ́ bàbá rẹ̀ náà ni. Tẹ́ bá fò sánlẹ̀ tẹ́ kú lójijì, kí ni kó jẹ́ tọ́mọ? Àwọn ẹ̀gbọ́n àtàbúrò tiẹ̀ sí wọ́n gbà. Ṣebí táwọn ọmọ sọ ni pé ó ṣiṣẹ́ fún bàbá ni, ọ̀rọ̀ pé ìwọ ló ní ṣọ́ọ̀pù kò ṣẹlẹ̀. Lóòótọ́ sóun ló ní ṣọ́ọ̀pù ni, kìí sóun ló ní ṣọ́ọ̀pù. Bàbá náà lọ́kàn jẹ́ pé kò láròjinlẹ̀. Láti ìgbà tẹ́ ti wà lójú ayé, gbogbo ẹni tẹ́ ẹ bá kọ́ ń ṣẹ́ fọ́dún 3, ṣe bẹ́ẹ̀ ń yá àwọn ṣẹ́. Ọmọ yìí náà bó ló ń ṣe jẹ́ àyọkúrò. Ọmọ náà ti kọ́ sí, ó ti mọṣẹ́, ìwọ náà ayọ̀ ń ṣẹ́. Bọ́mọ bàtà tójú bàbá rẹ̀ lówó só burú ni? Kò kúkú burú, kò kúkú burú. Ọmọ yín mi náà sọ pé bá mi, báwo lẹ ṣe yá bọ̀dá kìíní kan níṣẹ́? Bẹ́ẹ̀ ni, bọ̀dá kìíní kan bá mi ṣiṣẹ́, mo sì yá ṣẹ́, ó ti kọ́ṣẹ́ mọṣẹ́. Tí wọn náà bá fẹ́ kí n yọ ṣẹ́ bọ́ sẹ́nu ṣẹ́, yóò nítumọ̀. Kò ní sínú pé kú tán, gbogbo àwọn yòókù dojúlé. Tó máa sọ pé wọ́n mójútó business kọ́ máa dà o, wọ́n sọ pé wọ́n máa mójútó, ọmọ wa rẹ́mìtì owó fún wa. Kí wọ́n láǹfààní tiẹ̀, kí lè rè tiẹ̀ tó jẹ? 20 ọdún ló fi sin bàbá yìí. Táwọn ọmọ fi máa rí bàbá sá, tó fi máa rí ìyá wọn sá, tí wọn ní bá wọn mójútó business wọn. Ẹ̀yà wọn náà sẹ́, ọmọ tí ń bá yín lọ bí sẹ́ fún lówó sẹ́, irú ìtẹ́ ń fáwọn ọmọ yòókù, haramu ní kó wọn dówó tí a níní. Sẹ́ni tó ṣiṣẹ́ alẹ́ fi wẹ́ni tí ò ṣiṣẹ́. Ọmọ yòókù jókòó ń lọ sùkúlù, ọba yín débi iṣẹ́. Ẹni tó wá bá yín ṣiṣẹ́, ẹ̀ wọ́n á wò pé ẹ ńgbà mò ń fún lówó oúnjẹ jẹ bíi tí ọba bá yín lọ bí iṣẹ́ ní bọ́ ẹ fún lówó tiẹ̀ náà. Ẹ̀yin lẹ́kàn kọ́ bí ó sì máa náwó tí òfin ní nánàkúnà. Ọmọ wa lọ lé oúnjẹ oníkọ́ bó ń pé ẹjọ́ ọbọ̀kún èlé ló lẹ ṣe wọ́n ní 7,000 ẹgbẹ́ méjì sí. Ẹ wọ́n pé ọmọ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ pẹ̀lú owó tí ń gbà tí ó fi tún fi ṣe rere. Eléyìí ń jẹ́ báwọn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ òṣòwò tolu ẹlẹ́dàá bùkún yín nídìí iṣẹ́ òwò yín, táwọn ọmọ yín sì ń bá yín ṣiṣẹ́, ẹ má di àwọn ọmọ náà má yé. Tí bá ti train wọn tí wọ́n kàn lè pẹ́ ju tàwọn ọmọ ọlọ́mọ lọ. Báyọ̀ ọmọ ọlọ́mọ ń free lọ́dọ̀ yín lọ́dún 2, ọdún 3, báyọ̀ ọmọ yín ẹ lè ṣe pọ́dún 10. Tẹ́ bá wá free rẹ̀, ọmọ tó free lẹ́yìn ọdún 10, ó yẹ kí ẹ̀bùn rẹ̀ kó pọ̀ ju tọmọ ọlọ́dún 2 lọ. Ẹ̀dá ló kó wọ ẹ̀yà ń sẹ́ kó ló di masha Allah la quwwata illa billah ní gbogbo ọjà. Àwọn olóyìn pọ̀ nù náà. Ẹ wo adúrò àwọn àbúrò tiẹ̀ tó no train. Ó náà sì ti mọ̀ ọwọ́ tẹ fi lélẹ̀ lọ́nà fi lélẹ̀ fáwọn àbúrò rẹ̀. Táwọn náà bá ṣiṣẹ́ títí dìgbà kó náà tún yà wọ́n lówó. Wàhákàdà. So bẹ́ẹ̀ ló yẹ ká máa ṣe jàmá.